Ìbànújẹ́ ò ní létè ń bọ̀ sórí ahọ́n yín. Ẹ̀yin ahọ́n síta. Àwọn ahọ́n yìí ni mo yà màkúrì sára ni kò sí máa sọ ya wọ́n tẹnu màkúrì sáìdà. Akọ mi láyọ̀ ahọ́n ẹ̀ síta. Mi ni kò ṣe bí ajá wọ̀nyí báyìí. Just drop it, drop it out. Rìn rìn lágbára. Èwo lélẹ̀, kí lélẹ̀ tó ń ṣe? Èwo làwọn ẹ̀ fẹ́rẹ̀ gẹ̀dẹ̀ àbí bí ọ̀pọ̀lọ? Ṣe dáadáa.
O mọ everybody.
Onda.
Láì ṣàjà tá ìjà wọn yìí.
Ó yá àwọn ẹ̀ síta. Kílẹ̀ táwọn tiẹ̀ pọ́n báyìí? Ó ti jẹun ní àbó last week. Ọbẹ̀ kọ́ lórí àwọn ẹ̀. Wá, ṣé ìṣẹ́ ìgbà yẹn ló jẹ ṣá? Àtẹ̀fọ́ yẹn. Ah! Wọ́n mo fẹ́ jẹ! Mi ṣe sáfìsì mọ́. Kúrò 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 fún mi, kúrò fún mi. Ẹgbẹ́ alẹ́ yìí lọ. Kí ló tẹ̀ báyìí délé ìgbà ó ti bàjẹ́ oúnjẹ jù? Ẹjọ́ ẹni mo fẹ́ jẹ. Bíbí náà jọ kí ló tẹ̀ ṣe kí ni mo wá fẹ́ máa lọ ṣọ sí? Ṣé mo jẹ tiẹ̀ lálẹ́ àná? Ẹ má bá mi gbọ́ o. Ní alẹ́ àná, ó tẹ̀ bàbá wa méjèèjì. Ó jẹ́ tiẹ̀. Ó wá jí mi, dádì ẹ̀ wá jẹun. Mo ní rárá, aago 11 màá jẹ́ ní èní after service torí pé mi kì í jẹun wá church. Bá mi fi ilẹ̀ wípé màá jẹ oúnjẹ jẹ tiẹ̀, tiẹ̀ gan ló pọ̀ jù.
Ẹ ṣe bọ́mọ yín náà lẹ́ni yìí.
Òun náà ni oúnjẹ tí wọ́n ti jẹ tèmi náà rẹ́kùn tó máa bọ̀ service. Mo jáde pé egun ẹ̀ ń lé, egun ẹ̀ ń lé, egun ẹ̀ ń lé.
Ẹ̀yin náà ẹ̀ tún wá gbọ́, ebi ló pa mọ́nàmọ́ná kú.
Ebi á pa, ebi á pa èmi.
Ebi ti pa wọ́n rẹ̀ di. Ebi ti pa yín already. Ẹ ṣe bó ti jẹ bá yín already, ṣé ìjókòó Ẹ jẹ́ àtúnwájú mi sí í jàre.
Ẹ má bàjẹ́ ní
Bàbá ńlá kún bàbá Òdùbẹ́kùn.
Ẹ ṣé mi mo jẹ báyìí ni ṣe máa lọ jẹ.
Bàbá ńlá bàbá Òdùbẹ́kùn.
Wọ́n dẹ̀ máa kọ́ra wọn mi, kí ló kọ́?
Bàbá Òdùbẹ́kùn. Next week Sunday, mi ò wá church, ilé bàbá ẹ̀ mò ń bọ̀. I want to confront your father. Let the die and kill happen once and for all.
Ẹ̀kan ọmọkùnrin kú náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọmọ yín jẹ̀bá yín ẹ̀ sọ̀rọ̀ èmi lẹ̀ ń fèsì.
Tó ti jẹ̀bà yẹn lóòótọ́ ni.
Orí ẹ̀bà yín náà lẹ ṣì wà dábì. Orí ẹ̀bà yín lẹ ṣì wà.
Ẹ wọlé, ẹ̀bà yẹn ni gbọ́kànlé mi. Ẹ̀bà yẹn ni mo gbẹ́kẹ̀lé. Ọ̀hún àwọn èèyàn kan sọ, ó jà rí kìdìrìkìdì rẹ̀ jẹ mi, òun wọ́n ló ń jẹ mí máa yé. Òun ló ń jẹ mí máa yé.
Kí ló tẹ̀ ń jẹ bàbá yín máa yé?
Wọ́n ohun ẹ̀ bó ṣe rí kìrìyàkìrìyà.
Man of God. Ẹ jẹ́ òkú fọ́mọ ni.
Ìyẹn tí bàbá tó tó lọ́tọ̀ báyìí tẹ́ tí wọ́n sùn.
Bọ́ lọ́tọ̀.
Ẹ pa ọtí náà báyìí.
Ẹ wulẹ̀ pa.
Wo ó yá kúrò chọ́ọ̀chì. Kúrò chọ́ọ̀chì.
Ọbẹ̀ ìjọba jẹ́ man of God tó ń jẹ́
Ẹja kan ìwọlé. Ẹja kan ìwọlé.
Ẹ kí ló dé sọ pé kó má bínú lórí Má bínú lórí oúnjẹ.
Ẹja kan ìwọlé.
Lórí oúnjẹ tó má bínú.
Ẹja kan ìwọlé. Ìbùkún mi dà. Ìbùkún mi dà.
Adé òpẹ̀lẹ́ à.
Ẹja fún mi ní 775, ó yẹ ẹja kan wọlé. Máa ń gbé ìwọlé. Amen.
Ẹ wọ ẹ fọ̀rọ̀ bàbá lè jàre ẹja kan wọlé.
Sọ́ọ̀rì tó ń sọ ẹ ló ń bí mi inú. Kò kàn sọ pé daddy is a prank. Ṣé is it a prank? Jẹ́ wọn àwọn again. Ah, ẹ̀gúsí yẹn ló fẹ́, ẹ̀gúsí yẹn ló ńlá. Ó ti lẹ́gùsí yẹn.
Lẹ̀ ń gbá fẹ̀gùn síbẹ̀, lẹ̀ ń gbá, lẹ̀ ń gbá ní gbogbo ẹnu.
Àwọn ẹgbẹ́ ti wá nu church, ẹ ká wọlé.
Lẹ̀ ń gbá yìí.
Inú ẹ̀jẹ̀ ń bí mi. Bí mo ṣe ń wò bí ẹ pé àbí kí n pọ ọmọ mi ni.
Oúnjẹ lè kọ́lé báyìí, oúnjẹ.
Daddy, you will rot in jail.
Ṣé wà ní Amẹ́ríkà ni?
Àǹfààní ṣe wà fún yín láti pa wọ́n.
Wo àwọn ṣé ìta o tún jẹ ojú ẹran yẹn náà? Ẹ jẹ́ akọyin wọlé.
Ẹ ti fẹ́ sunkún.
Mo ń ṣàárẹ̀ ilé kan àbí kí ni ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀ka jáde ọkàn àárẹ̀ la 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 la. Má bàa sọ o, má bàa sọ, jẹ́ inú bí mi o, má bàa sọ. Kí ló ń pẹ́ lọ àbíkan? Kí ló ń pẹ́ lọ àbíkan ń dààmú yìí? Kí ló ń ta ló rẹ̀ ní àbíkan? Àbíkan má bàa mi kọ́ o, má bàa mi kọ́ o. Don't joke with me. Joele, Joele, don't joke with me. Don't joke with me. You have been a good boy in this church. Don't become a bad boy. Don't joke. Mo ń sọ fún ẹ, Joele, jẹ́ kó rí ẹ pé mo ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ ni.
Dádì, lórí ẹ̀bà yìí náà, lórí ẹ̀bà yìí. Ẹ̀bà yìí.
La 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 la. Délé, olóúnjẹ ìyà ni ẹ, Ọlọ́run máa ń gbọ́, olóúnjẹ ìyà ni ẹ, olóúnjẹ ìyà ni ẹ. Ẹjọ́ kọrin wọlé. Ó yá, gbé gbogbo ẹ̀, ó ṣáà ti lé egun. Má bàa mi sunkún, má bàa.
Ṣé mo ti jẹun? Ṣé mo ti jẹun? Ṣé mi tẹ́lẹ̀ ti jẹun? Ṣé mi tẹ́lẹ̀ ti jẹun? Ṣé mi tẹ́lẹ̀ tó ṣé mo ti jẹun? Mo ti jẹun, kí ló tún sunkún fún?
Mo ti bábà yẹn ṣe dùn ní.
Tó gbọ́. Tó tànú ẹ̀mí ni mo tẹ̀ yìí tóun máa ń tẹ̀ máa ń lè ní.
Ẹ máa ń sọ bẹ́ẹ̀ pé.
Sẹ́mi mo jẹ̀bà ni ẹ wọ́n tẹ́ mi mọ́lẹ̀, sẹ́mi mo jẹ̀bà ni.
Ta ló ń bẹ ṣeré ẹlẹ́kún? Àwa ń sunkún, òun bá wa ṣe. Sọ̀rọ̀ pé àwọn fi nípa ẹ̀bẹ̀ wa ni a máa jẹ̀bà lóòótọ́, àbí ó máa jẹ̀bà lóòótọ́. La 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 ó.
Ọ̀rọ̀ family nǹkan ti súyàn, ọ̀rọ̀ family ti súyàn o.
Àbírú mọ̀lẹ́bí wò lélẹ̀?
Irú family wo rèé?
Ó yà ọjà wọlé.
La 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 la.
Èmi lẹ́kàn tún ṣe, ẹ̀ ń bàjẹ́ ẹ̀ tún ṣe, máa kọ́ lọ.
Tàbí